ALF Yorùbá TV.
Mo tún kí wa pé a kú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV, níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ gbálẹ́gbòde tẹ̀sẹ̀ kúkú ọ̀nà tó jìn láti múròyìn wá lájẹ́ òbalẹ̀ bí nǹkan ti ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn tó ní ṣe nípa òṣèlú, ètò ọrọ̀ ajé, ètò ẹ̀kọ́, ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ wá lógún jùlọ. Òun náà la máa ṣe bẹ́ẹ̀ tá a máa ń gbé yẹ̀wò lórí ìkànnì yìí. New subscribers, mú kí n pè é ṣeun, ẹ̀kú àdúrótì. Ẹ̀yin tẹ̀ tí ì ṣe ẹjọ́ nítorí tẹ̀lẹ́dùmarè, ẹ bá wa subscribe sórí ìkànnì yìí kájọ máa fi tá a jọ ní gbéra wa lárugẹ. Àyànfẹ́ Ẹlẹ́dùmarè òun ló kọ́ ti tèmi ń jẹ́. Ìròyìn fún ti àsìkò yìí rèé gẹ́gẹ́ bí àkọlé rẹ̀ bó ṣe ti lọ. Ẹ̀já gbọ́ kókó tí ń bẹ́ẹ̀ nù ìròyìn náà. Yọ ayọ̀ mọ́ níwọ̀n o lórí ìjáwé olúborí rẹ̀ yìí, dunnú mọ́ níwọ̀nba. Tinubu gba Okpebholo nímọ̀ràn lẹ́yìn tó jáwé olúborí nílé ẹjọ́ gíga orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo, Àtíkù kì í ṣe olóṣèlú òtítọ́, bẹ́ẹ̀ ni El-Rufai náà kì í ṣe ènìyàn gidi o. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Ògẹ́nẹ Ìmá òun ni ó sọ èyí di mímọ̀. Kàyéfì ńlá leléyìí o lórí ìròyìn tá a fi ṣàkọlé ọ̀rọ̀. Ọmọ ọdún 14 ló ṣekú pa lẹ́kítọ́rà rẹ̀ ló bá dèrò ọgbà ẹ̀wọ̀n gbére. Àwọn agbébọn náà ṣe bẹ́ẹ̀, àwọn agbébọn tán jẹ́ afurasí ìránṣẹ́ olóṣèlú náà ti ṣekú pa baálé ilé kan báyìí ní ìpínlẹ̀ Ebonyi. Òun láriwo bá ta nílùú. Níṣẹ́ làwọn ọmọ ogun ilẹ̀ yìí ti dènà ìkọlù àwọn erinwó báńdíìtì tí wọn kò bá tún ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù ní ìpínlẹ̀ Kebbi. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Yọ ayọ̀ mọ́ níwọ̀n o lórí ìjáwé olúborí rẹ̀ yìí, dunnú mọ́ níwọ̀nba. Tinubu gba Okpebholo nímọ̀ràn lẹ́yìn tó ṣe bẹ́ẹ̀ jáwé olúborí nílé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà. Lónìí tí ń ṣe ọjọ́ 10 nínú oṣù keje ọdún tá a wọ̀ yìí, ó ní ìgbẹ́jọ́ tó wáyé ní ilé ẹjọ́ gíga tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, níbi tí ilé ẹjọ́ tó ti ṣe bẹ́ẹ̀ ṣe àgbéyẹ̀wò èsì ìdìbò ipò gómìnà ti ìpínlẹ̀ Èdó ètò wáyé nínú oṣù kẹsàn-án ọdún 2024 láàrin Monday Okpebholo tó wá láti inú ẹgbẹ́ òṣèlú APC àti Asue Ighodalo tó wá láti inú ẹgbẹ́ òṣèlú PDP, níbi tí ilé ẹjọ́ gíga torílẹ̀-èdè Nàìjíríà tó ti ṣe bẹ́ẹ̀ sọdúnmọ̀ wípé Okpebholo ló jáwé olúborí nínú ètò ìdìbò ọ̀hún. Níṣe ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti wá sọ ní àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún un lórí ètò ìròyìn àti ìlànà àtẹ̀lé, arákùnrin Báyọ̀ Ọ̀nànúgà, tó sọ dímọ̀ wípé níṣe ni kí Okpebholo kó yọ ayọ̀ mọ́ níwọ̀nba, kó sì dùn nímọ̀ níwọ̀nba lórí ìjáwé olúborí rẹ̀. Ó ní lásìkò yìí tílé ẹjọ́ gíga ti gbà pé wọ́n ló jáwé olúborí, kó tún wá tẹ̀síwájú nínú iṣẹ́ ribiribi èyí tó ti ń ṣe ní ìpínlẹ̀ Èdó fáwọn ọmọ olùgbé àti ọmọ bíbí ìpínlẹ̀ Ẹdó náà. Bẹ́ẹ̀ náà ló tún ṣe ní àlẹ́ pé ó ń dunnú pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC lórí bí àwọn tó ṣe ṣe bẹ́ẹ̀ jáwé olúborí lápá abẹ́hùn. Ẹ káàbọ̀ padà. Ẹ wò ó, Àtíkù kì í ṣe olóṣèlú òtítọ́, bẹ́ẹ̀ ni El-Rufai náà kì í ṣe ènìyàn gidi o. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Àyànfẹ́ Ògẹ́ni Ìmá, ọmọlẹ́gbìmọ̀ asòfin tẹ́lẹ̀ ló sọ èyí di mímọ̀.
Lásìkò tán ní ìtàkùrọ̀sọ lórí móhùnmáwòrán TVC pẹ̀lú ẹni tó ti jẹ́ ọmọlé ìgbìmọ̀ asòfin tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, eyín Ọ̀gẹ́nẹ́ Ìmá, ó ní ó mọ̀ ṣe àlàyé ọ̀rọ̀ lásìkò ọ̀hún. Ó ní ó sọ dímọ̀ wípé olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023, Alhaji Atiku Abubakar, ó ní kì í ṣe olóṣèlú tòótọ́, kì í ṣe olóṣèlú tó jẹ́ olódodo. Ó ní látàrí wípé Atiku Abubakar ó ti fò fẹ̀rẹ̀ kúrò láti inú ẹgbẹ́ òṣèlú PDP lọ sínú àwọn ẹgbẹ́ òṣèlú míì lákàkà ìmọye ìgbà, èyí tó ṣe ní àlàyé pé mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní òun lè rí kà. Ó ní Àtíkù tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ló wà nínú ẹgbẹ́ òṣèlú PDP, nígbà tí kò ráwọ́ mú, ó bọ́ sínú ẹgbẹ́ òṣèlú ACN, láti bẹ̀ tí ó tún jáwé olúborí, ó tún padà sínú ẹgbẹ́ òṣèlú PDP. Nígbà tí kò tún rọ́wọ́ mú nínú ẹgbẹ́ òṣèlú PDP ńkọ́, ó tún fọ́ orí okòó sọ̀ọ́dúnrún padà sínú ẹgbẹ́ òṣèlú ADC, láti bẹ̀ náà ó tún kó kángára rẹ̀ padà sínú ẹgbẹ́ òṣèlú PDP fún ìgbà kẹta ọ̀tọ̀ọ̀tọ̀. Nígbà tó tún dénú ẹgbẹ́ òṣèlú PDP tí nǹkan ò tún sẹ́nu re, ó ní ó tún palẹ̀ ẹrù rẹ̀ mọ́ padà sínú ẹgbẹ́ òṣèlú APC. Lẹ́yìn tẹgbẹ́ òṣèlú APC tí ò tún rọ́wọ́ mú, ló wá padà sínú ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní bó ṣe ń lọ ló ṣe ń bọ̀, kì í ṣe olóṣèlú tó dúró sójú kan àbí tó ní ìfọkànsìn, látàrí pé n tí ó jẹ́ tí wọ́n káàkiri ibi tí ilẹ̀ bá sì ti rẹrùn báyìí, ó ní Àtíkù Abubakar ó ní forí mù sí. Nígbà tí ó tún máa ṣe àlàyé tí Nasiru El-Rufai, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kaduna, ó ní lóòótọ́ àti lódodo náà fi orúkọ El-Rufai sára àwọn mínísítà tí ó ṣe ìjọba pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní ṣùgbọ́n lásìkò tó ń ṣe àyẹ̀wò rẹ̀ ńkọ́, níṣẹ́ náà rí àṣírí ọ̀rọ̀ wípé níṣẹ́ ni El-Rufai ló fi àyè sílẹ̀ tó sì kó àwọn báńdíìtì agbébọn tó ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú, tó kó gbogbo wọn wọlé. Ó ní àtọ̀tún àtòsí wọn tó kóra wọn jọ pọ̀ sínú ẹgbẹ́ alátakò yìí tó pè ní coalition, ó ní wọn ò jáwé olúborí tó, bẹ́ẹ̀ ni wọn ò sì mọ́yán lórí, torí pé àwọn ènìyàn náà ó ní ọwọ́ wọn ò mọ́ lágbọ́n òṣèlú àti ìdarí orílẹ̀-èdè Nàìjíríà. Fídíò rẹ̀ ń bẹ́ ń bì, ẹ jẹ́ n sáré gé lóní pété kí n ṣàfihàn rẹ̀ fún wa.
Who have failed. Look at Atiku. He left PDP four times.
Allegedly.
No, he left PDP. No, he left PDP four times. To ACN, contested, he lost, came back to PDP. First contested PDP, lost to the Jonathan, then went to ADC. Contested, lost, he came back to PDP. Then he contested PDP, lost, he went to APC. Contested APC, if he lost, he came back to PDP. It's a rolling stone. It's not somebody with integrity. He doesn't have political integrity. You jump in from here to there. His desire to rule is so strong that he doesn't care about integrity. He doesn't care about doing the thing in the right way.
Well, that's not the way he sees it, because the man, from all that we are hearing, is bent on going to the electorate and saying to them, you know, vote for me.
Yeah, but the electorate have rejected him five times.
Yes.
Atiku have been rejected by the electorate five times, even when Tinubu was not in power. So when you look at it, then you look at El-Rufai. I mean, you know, El-Rufai name was submitted for minister.
Ẹ mà tún káàbọ̀ padà o, ìròyìn wa ń tẹ̀ síwájú báyìí. Ẹ má gbàgbé, tẹ́ ẹ bá subscribe, ẹ bá wa subscribe sórí ìkànnì yìí. Kàyéfì ńlá òun ni ìròyìn eléyìí jẹ́ o. Ọmọ ọdún 14 ṣekú pa lẹ́kítọ́rà, ló bá tún ṣe bẹ́ẹ̀ dèrò ẹ̀wọ̀n gbére o. Ọmọdébìnrin torúkọ rẹ̀ ń jẹ́ Joy Afekafe, ó ní ó ṣekú pa olùkọ́ àgbà nílé ìwé gíga ti ìjọba àpapọ̀ ní Minna, ìyún Federal University of Technology Minna, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé nínú ìwádìí òdodo èyí tí ilé ẹjọ́ gíga tó bẹ ní Minna tí ń ṣe ìpínlẹ̀ Niger tó fi léde síta. Ó sọ nímọ̀ wípé nígbà tí ọmọ ọ̀hún Joy tó wà ní ẹni ọdún 14 ló dì pàǹpá pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ wà ní ilé ìwé, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣe kọlù sí ilé ẹni tó jẹ́ olùkọ́ àgbà ilé ẹ̀kọ́ gíga ọ̀hún, ìyún ọ̀mọ̀wé Fúnmiláyọ̀ Ṣẹ̀rífàtì Adéfọlálù, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ gún ní ọ̀bẹ tó tún dákun mọ̀ bó ní orí, èyí tán fi gbẹ̀mí lẹ́nu rẹ̀ látàrí pé wọ́n fẹ́ jí dúkìá olùkọ́ àgbà ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ṣe ní àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ adájọ́ ilé ẹjọ́ gíga ọ̀hún, Adi Shetu Muhammadu Muhammed, nígbà tí ó máa sọ mímọ̀, ó sọ wípé lóòótọ́ àti lódodo, ọdún 14 lọmọ òun wà tó ti ṣe bẹ́ẹ̀ dáràn tí ó dá yìí, nígbà tí àwọn ènìyàn rẹ̀ tó kù tí wọ́n jọ di ìgbà tán jọ di pàǹpá ṣekú pa olùkọ́ àgbà ọ̀hún tó pe orúkọ ìkànnì Walex àti Smart kan ti ná pápá bora láti ọdún tí ìṣẹ̀lẹ̀ náà tí ó ti ṣẹlẹ̀. Ó ní lásìkò yìí ní ilé ẹjọ́, níṣe ni ọmọ ọdún 14 ọ̀hún ló mọ̀ ti dàgbà tó ti di ọmọ ọdún 16 báyìí, 16 years of age. Ó ní síbẹ̀síbẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe wà nínú ìwé òfin ti ọdún 1989 ti ìpínlẹ̀ Niger, ó ní pẹ́ẹ́n tó bá ti pààyàn, a gbọ́dọ̀ pa ni tàbí ká fi sí ẹ̀wọ̀n gbére. Ó ní bó tilẹ̀ jẹ́ pé ọmọ ọdún 14 ọ̀hún tó ṣekú pààyàn tó ti di ọmọ ọdún 16 báyìí, níṣe ni kò tí ì pé ẹni ọdún 18. Ó ní síbẹ̀, a lè kéde wípé kí wọ́n lọ rèé yẹgi fún un àbí kán fi sí ọgbà ẹ̀wọ̀n gbére. Ó ní ṣùgbọ́n yóò wà ní àtìmọ́lé àhámọ́ títí di àkókò tí ìdájọ́ rẹ̀, tí àsìkò ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ tí yóò fi pé lẹ́ni ọdún 18, èyí tí ìwé òfin tó ṣe bẹ́ẹ̀ tó là kalẹ̀. Àwọn agbébọn tán jẹ́ afurasí ìránṣẹ́ olóṣèlú náà ṣekú pa baálé ilé kan ní ìpínlẹ̀ Ebonyi, ariwo sì ti sọ nínú ìlú báyìí. Ìbẹ̀rùbojo ti wọ ọkàn àyà àwọn ènìyàn tán jẹ́ olùgbé agbègbè Ekoli ní ìjọba ìbílẹ̀ Ẹ̀dà ní ìpínlẹ̀ Ebonyi, pẹ̀lú bó ṣe ṣe ní àlàyé pé àwọn agbébọn tán jẹ́ fìjìláńtẹ́ èyí tí wọ́n pe orúkọ wọn ní Cat Kacham, ó ní wọ́n ṣe ní àlàyé pé wọ́n ṣe ìkọlù sí ilé baálé ilé kan èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Udu Unanti Uzo ní ilé rẹ̀ lọ́sàn-án gangan, léyìí tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tán ṣekú pa arákùnrin ọ̀hún sínú ìyẹ̀wù rẹ̀, gẹ́gẹ́ bí àlàyé tí ìyàwó olóògbé eyín Onyiye èyí tó ṣe ní àlàyé. Ó sọ dímọ̀ wípé àwọn agbébọn ọ̀hún ni wọ́n jẹ́ 20 ènìyàn nínú èyí tí wọ́n ní àwọn ọmọ ogun ilẹ̀ yìí tá a mọ̀ sí sọ́jà àti àwọn ọlọ́pàá náà jọ rìn wọlé tó sì dáàbò bo àwọn agbébọn náà. Ó ní bí wọ́n ṣe dé, wọ́n béèrè wípé ọkọ rẹ̀ dà? Ó lóun ò sọ̀rọ̀. Báyìí ni wọ́n já wọnú ìyàrá tó sì lọ yìnbọn pa ọkọ òun mọ́ inú ilé. Báyìí ni ariwo ṣe sọ tí ìgbésì pọ̀ ní àdúgbò ọ̀hún, nígbà tí ẹni tó jẹ́ olóyè nínú ìlú ọ̀hún, Ẹ̀ta Ẹ̀gọ́, tó náà máa ṣe àlàyé ọ̀rọ̀, ó sọ dímọ̀ wípé àwọn oníṣẹ́ láabi tó jẹ́ fìjìláńtẹ́ ó ní wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ṣe kọlù sáwọn ènìyàn ní agbègbè ọ̀hún láti bí oṣù tí ó ti kọjá, látàrí ìjà tó bẹ́ sílẹ̀ láàrin àwọn olóṣèlú méjì kan ní ìpínlẹ̀ ọ̀hún, èyí tí wọ́n ti ń ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn, tí ìbẹ̀rùbojo tó sì ti wà lókàn àyà àwọn ènìyàn báyìí. Wọ́n ti ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Ebonyi láti tètè bá wọn wojútùú sí ìpànìyàn ọ̀hún, pẹ̀lú bá ṣe ṣe dímọ̀ wípé àwọn ọlọ́pàá àtàwọn ọmọ ogun ilẹ̀ yìí òun ganan dáàbò bo àwọn ènìyàn ọ̀hún, tó sì wọlé tó àwọn ènìyàn lọ́lọ́yọ kọ̀ọ̀kan tó fi ń ṣekú pa wọ́n ní ìpínlẹ̀ Ebonyi. Ìmọ̀ ṣẹnu mi dédé síbí pẹ̀lú ìròyìn eléyìí tí mo fẹ́ mú wá báyìí. A tún dúpẹ́ o lọ́wọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lórí bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ dènà ìkọlù àwọn irinwó báńdíìtì èyí tí kò bá tún wáyé ní ìpínlẹ̀ Kebbi. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n jẹ́ 223 Light Battalion tán wà ní Zuru ní ìpínlẹ̀ Kebbi, òní wọ́n mọ̀ ti ṣe bẹ́ẹ̀ dènà ìkọlù tí ò bá tún wáyé lágbègbè tó pè ní Rìbá, ìjọba ìbílẹ̀ Danko Wasagu ní ìpínlẹ̀ Kebbi ní ọjọ́rú tí ń ṣe Wednesday tá a lò sẹ́yìn yìí. Ó ní ìṣẹ̀lẹ̀ náà fẹ́ ṣẹlẹ̀ pẹ̀lú bó ṣe ní àwọn oníṣẹ́ láabi tó jẹ́ báńdíìtì tó ń ka wọn jẹ́ 400 náà ti palẹ̀ ogun mọ́, tó sì fẹ́ lọ ṣe ìkọlù sáwọn ènìyàn ní inú ìlú, kó tó di pé àwọn ọmọ ogun ilẹ̀ yìí wọ́n dojú ìjà kọ wọn. Níṣẹ́ náà ni wọ́n jọ rọ̀jò ìbọn léra wọn lórí fún bí àìmọye wákàtí, èyí tó sì sọdúnmọ̀ wípé ọ̀gọ̀rọ̀ àwọn oníṣẹ́ láabi agbébọn náà náà fi ẹ̀yìn wọn janlẹ̀, nígbà tí àwọn míì tán fi orí mú tán bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ ìfẹ́ àfẹ́wé pẹ̀lú ọgbẹ́ ọta ìbọn lára wọn lóníkúlùkù wọn náà fi sáwọ inú igbó lọ. Àkàkàmọ́yé ohun ìjà olóró ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí òun ni wọ́n gbà lọ́wọ́ wọn. Wàyí o, ẹni tó jẹ́ adarí fún ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ọ̀hún, 223 Light Battalion ní ìpínlẹ̀ Kebbi, ó lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu lórí iṣẹ́ takuntakun èyí tí wọ́n ṣe tán fi dóòlà ẹ̀mí àwọn ènìyàn náà kalẹ̀ kúrò lákàtà àwọn oníṣẹ́ láabi àwọn báńdíìtì náà. Yìí máa ṣẹnu mi ní dédé síbi gẹ́gẹ́ bí mo ṣe ṣe ní ìlérí fún wa lẹ́ẹ̀kan. Ẹ má gbàgbé láti bá mi subscribe sórí ìkànnì tá a jọ wọ̀ yìí, ká lè jọ máa ríròyìn lájà balẹ̀ bó bá tún ṣe ń sọlẹ̀ sí orí ìkànnì yìí. Lágbára lọ́wọ́ Elédùmarè, àyànfẹ́ Elédùmarè ni ó máa wá. Ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa náà láti máa bá lágbára lọ́wọ́ Elédùmarè. Ọlọ́wọ́ dán wá lé ẹja ṣàfihàn fídíò níbi tí wọ́n ti sọ̀rọ̀ Àtíkù àti El-Rufai níparí ìròyìn, ká máa fi kíra wa pé ó Dàbọ̀.
Look at El-Rufai. I mean, El-Rufai name was submitted for ministerial DC. He was happy, he accepted it. He went for screening until they found out that security reports indicated that he was involved in bringing bandits into Nigeria. And he said it.
Are you sure? Is this?
Yes.
Because you are actually doing what I sort of requested.
Yes.
That, support your facts with evidence.
The idea, in fact, he has said it. That's why
the same El-Rufai that reportedly at one point was paying people to behave.
Yeah.
Now Yes.
to create problem in Nigeria. So because of that, I mean, look at bandits killing people in the Benue State.
Well,
killing people in Delta, everywhere, all over the country. Look at Sokoto, look at bandits kill people. And then you come out that you were among those that brought them. So he was rejected. It's not Tinubu that rejected him. Because he keeps saying, oh, the President Tinubu was ungrateful. He did show appreciation to him for what he did. But your name was submitted and security report did not favor you. And then because...
ALF Yorùbá TV.